Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé. Bákan náà, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àpò òjò ìtura yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun orí omi lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ní àwọn ti dóòlà àwọn epo rọ̀bì èyí tí wọ́n fẹ́ jí gbé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin oṣù 10, èyí tó tó bílíọ̀nù 95 náírà. Àjọ EFCC ti rọ́wọ́ tó gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara lórí ẹ̀sùn ìkówójẹ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ju òkò ọ̀rọ̀ padà sí ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Ṣèyí Tinubu lórí ọ̀rọ̀ ìwàásù ìmúmọ́ra èyí tí ó ń pariwo kiri. Àwọn tó jẹ́ alágbàtà epo rọ̀bì yún epo pẹtiró lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé àwọn awakọ̀ àjàgbé ejò epo pẹtiró kò lè dá wọn lọ́wọ́ kọ́ àti máa ṣe ojúṣe wọn. Ìkan nínú àwọn ọlọ́pàá ti mú ìkan nínú àwọn afurasí èyí tó lọ́wọ́ nínú ọ̀gá ọlọ́pàá DPO kan balẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ogun orí omi ti kọ orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìwọ̀ oòrùn òun náà ni wọ́n ti sọ wípé láàrin oṣù kẹrin ọdún 2023 sí oṣù kejì ọdún 2024 tí ń ṣe odindi oṣù 10 làwọn ti rí owó tó tó bílíọ̀nù 95 náírà látàrí bí àwọn ṣe gba àwọn epo rọ̀bì èyí tí wọ́n fẹ́ jí gbé kó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sórílẹ̀‐èdè míì. Wọ́n ń ṣiṣọ́ lójú eléyìí lọ́jọ́ ajé Monde àná nílùú Calabar láti ẹnu Rear Admiral Olúṣọlá Olúwàgbìrẹ̀ níbi tí ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní ìgbésẹ̀ wọ̀nyí òun náà ni àwọn bẹ̀rẹ̀ sí ní gbé látàrí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ lẹ́yìn ìgbà tó yan àwọn olórí olórí ní ẹ̀ka ètò tó ní ṣe pẹ̀lú ètò ààbò tuntun lásìkò tí ó wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè bẹ̀rẹ̀ sí ní gba gbogbo àwọn tí wọ́n ń jí epo rọ̀bì kó lórílẹ̀-èdè Nàìjíríà láti gbà wọ́n lẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ní oṣù kínní ọdún 2024 làwọn bá àwọn ọ̀pọ̀lọpọ̀ epo eléyìí tó jẹ́ ayédèrú èyí tó lé 33 ní igba làwọn bàjẹ́ ní apá ẹkùn Niger Delta. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC ni wọ́n ti fi kélé òfin gbé gómìnà ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀ rí ìyún Abdulfatai Ahmed lánàá òde òní yìí níbi tí ó ti lọ ṣe àbẹ̀wò sí ọ́fíìsì wọn èyí tó wà ní ìlú Ìlọrin lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ìwé pè é. Abdulfatai òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ lórí ṣíṣe owó ìlú kúmọkùmọ èyí tó ní ṣe pẹ̀lú owó ìlú ìpínlẹ̀ Kwara lásìkò tó wà ní ipò gómìnà láàrin ọdún 2011 sí ọdún 2019. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Abdulfatai òun náà ni ó dé sí ọ́fíìsì àjọ EFCC ọ̀hún níbi kan bíi aago 9 àárọ̀ àná títí di àsìkò yìí tí wọ́n sì ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara ọ̀hún. Ẹni tó dàgbà jùlọ nínú àwọn ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yan ọ̀gbẹ́ni Ṣèyí Tinubu lọ́jọ́ ajé Monde àná ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún ìṣèjọba bàbá òun bí àwọn ìpèníjà bó ṣe ń dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ọ̀rọ̀ wọ̀nyí òun náà ló ń tẹ̀lé ìfẹ̀hónúhàn èyí tí àwọn èèyàn jáde tí wọ́n túyáyá túyàyà jáde nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ làǹgbà tí wọ́n ti ń fi ìbínú wọn wọ̀n lórí bí àwọn kan bó ṣe wọ́n lóní gìgìrì sí i. Ṣèyí Tinubu ẹni ọdún 41 òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti fi mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀. Ìkan nínú àwọn tó ń fẹ̀hónú hàn ń David Uba èyí tí ó fẹ̀hónú wọn wọ̀n ní ìlú Uyo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Akwa Ibom, Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo sókè látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe sojú délẹ̀. Ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láti ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti lò bí oṣù 9 lórí àléfà, òun náà ni owó náírà wa ló ti ń sọ agbára nù sí owó dọ́là, èyí tó fi mú kí àwọn ohun jíjẹ kó wọ́n gògòrò sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, Ṣèyí Tinubu ló lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀, èyí tó ti bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ ìtùnú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún bàbá òun. Èyí ló fi mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí i padà. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo rọ̀bì pẹtiró dísù jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ wípé kò ní bá òfin mu láti dúnàádúrà pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn awakọ̀ àjàgbéjò èyí tí ń gbé epo pẹtiró káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti dáwọ́ ìyanṣẹ́lódì wọn dúró. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ajé Monde àná, òun náà ni àwọn tí wọ́n jẹ́ awakọ̀ àjàgbéjò èyí tí ń gbé epo pẹtiró jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yanṣẹ́lódì lánàá. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NATO ọ̀hún, Yusuf Othman, òun náà ló sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ NATO ọ̀hún náà wípé látàrí àwọn ìdojúkọ èyí táwọn náà ń dojúkọ ni wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó àpérọ̀sọ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà yìí. Lọ́jọ́ Ajé Monde àná, ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ MEMAN, ìyún Clement Hassan, òun náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó àsọyépọ̀ àti ìdúnàádúrà lórí bí wọn yóò ṣe padà sí ẹnu iṣẹ́. Lẹ́ka ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ṣe àkọsílẹ̀ wípé wọ́n ti pa arákùnrin kan èyí tí orúkọ rẹ̀ jẹ́ Túbàbà, èyí tí ó náwó nínú ìkọlù eléyìí tí wọ́n ṣe sí iléeṣẹ́ ọlọ́pàá, èyí tí wọ́n fi mẹ́mí olóògbé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bako Àgbàsìn, tí ó jẹ́ ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá, ìyẹn DPO fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní Ahoada. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, Gift Ọ̀para tí gbogbo èèyàn mọ̀ sí Túbàbà, òun náà ni ó jẹ́ olórí àwọn ikọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n pè ní Icelanders, èyí tí wọ́n ṣekú pa ọ̀gá àgbà ọlọ́pàá yìí, Àgbàṣìm, ní àsìkò ìkọlù kan. Òun náà ni ìròyìn náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti ṣe ìkọlù tí wọ́n sì ti mú balẹ̀. Ẹ̀yin ará kìndùn púpọ̀ ṣókí báyìí náà ni ọ̀bẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí, àmọ́ ẹ mọ́ gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa láti máa wo àwọn ìròyìn wa síwájú sí àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Èyí yóò ṣe ṣe o. Kí á tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ wọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ní láàrin oṣù 10 àwọn ti rí àwọn owó eléyìí tó tó bílíọ̀nù 95 náírà látàrí àwọn epo rọ̀bì tí àwọn ènìyàn ń jí kó tàwọn gbà lọ́wọ́ wọn. Àjọ EFCC ti fi kélé òfin gbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara látàrí ṣíṣowó ìlú kùmọ̀kùmọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí àkọ́bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yan Ṣèyí Tinubu látàrí ìwàásù ìmọ́kànlé èyí tó ń wàásù lórí ẹ̀rọ ayélujára. Àwọn tí wọ́n jẹ́ awakọ̀ àjàgbé ejò yìí tí ń gbé epo pẹtiró jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ wípé wọ́n lè tún irun kan lára àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo. Àwọn ọlọ́pàá ti ṣe ìkọlù tí wọ́n sì mú ìkan nínú àwọn ògbóǹtarìgì nínú àwọn afurasí èyí tó ṣekú pa ọ̀gá àgbà ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mú ìyáṣẹ́ o.
Audio Jungle.